Ó ti sú mi o, Mercy Aigbe bú sẹ́kún. Tẹkún-tomijé ní gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá nílé wa tó tún jẹ́ oníṣòwò pàtàkì láwùjọ, Mercy Aigbe, fi ń ké gbàjarè síta pẹ̀lú ibi tí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí dé, pàápàá bí ọkọ̀ ètò ọrọ̀ ajé ti ṣe wọ rìfáàsì, tí iye tí à ń pààrọ̀ owó náírà wa sí ti ilẹ̀ òkèèrè ń fi ojoojúmọ́ léwó, tí owó tiwa sì ṣubú yakata lọ́jà àgbáyé. Níbi àtẹ̀jáde tí òṣèrébìnrin yìí gbé síta láìpẹ́ yìí ló ti ṣàlàyé pé tẹkúntẹkún àti ìbànújẹ́ ọkàn lòun ṣe fi owó gọbọi ra ọjà sínú ṣọ́ọ̀bù òun láti òkè òkun lẹ́yìn tóun ti fi ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ dúró láti fi wojú ilẹ̀ bóyá iye tí à ń pààrọ̀ owó sí ti ilẹ̀ òkèèrè yóò wálẹ̀, ṣùgbọ́n kàkà kó wálẹ̀, níṣe ló ń gbẹnu sókè sí i lójoojúmọ́. Ó banújẹ́ gidi pẹ̀lú bí ètò ọrọ̀ ajé tó ti dagun yìí ṣe ń pa ọrọ̀ ajé àti okòòwò lára, ó sì ní níbi tọ́rọ̀ dé dúró yìí, ó ti sú òun pátápátá. Òṣèré yìí sọ báyìí: iye tí à ń pààrọ̀ owó wa sí tilẹ̀ òkèèrè tó gbẹnu sókè yìí ń pa okòòwò wa lára o. Níbi tó dẹ̀ dé dúró báyìí, ó ti sú mi o. Láti bí ọ̀sẹ̀ kan báyìí ni mo ti ń gbìyànjú láti ra ọjà sí ṣọ́ọ̀bù ìṣaralóge mi láti òkè òkun, tí mo wá ń rowọ́ bóyá iye tí à ń ṣẹ́ owó dọ́là sí owó tiwa yóò wálẹ̀, ṣùgbọ́n ńṣe ló kàn fi ojoojúmọ́ gbẹnu sókè sí i. Mo ní láti fi ìrora rajà náà pẹ̀lú ẹkún àti ìbànújẹ́ ọkàn. Orílẹ̀-èdè yìí ti dàrú o, ó ti sú mi. Bẹ́ẹ̀ ló ń béèrè lọ́wọ́ àwọn oníṣòwò ẹgbẹ́ ẹ̀ pé ọgbọ́n wo ni wọ́n ń dá sí i lọ́wọ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òǹtajà àtàwọn olólùfẹ́ rẹ̀ ni wọ́n tún jẹ́rìí sí ohun tí òṣèrébìnrin yìí sọ, tí wọ́n sì tún fi ẹ̀dùn ọkàn wọn hàn síbi tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ ajé orílẹ̀-èdè yìí. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.